Baba TV. Oh, you came to this channel. I've been waiting for you. I mean, you in particular, you the viewer of this video. What do you find on Fejos Baba TV? Full-length movies, short movies, a lot of edifying spoken word, musical videos, interactive section. Oh, please just do well to subscribe to this channel and click on the notification bell to get notified of our new released content. I would love to see you once again on Fejos Baba TV. Fejos Baba TV. Baba ni Baba ń jẹ́. I want to see you once again. Bye bye. Oh.
Ẹ má bá ń dù ú, nǹkan mi ni ẹnìkan èé bá yímíyímí dùn mí, ẹ má bá ń dù ú. Bẹ́ẹ̀ ni nǹkan rẹ ni, ẹnìkan ò kí ń gba kàtà lọ́wọ́ akitì, ẹnìkan ò lè gba ilé baba lọ́wọ́ ọmọ. Sísí mi, ǹjẹ́ o rántí pé switch ẹ̀mí rẹ ń bẹ lọ́dọ̀ Elédùà? Ṣé o tiẹ̀ mọ̀ pé abẹ́rẹ́ rẹ lókun dì? Ǹjẹ́ o mọ̀ pé tí o bá ṣe wèrè rẹ débì kan, tí o tẹ̀síwájú nínú ayé fàńlétè ń tutọ́, ǹjẹ́ o mọ̀ pé ẹni tí ó dá ọ lè paná ẹ̀mí rẹ láì bí ọ léèrè? Ẹ̀ṣọ́ dáadáa ló jẹ́ lójú Elédùà tó dá ọ ní àwòrán ti ara rẹ̀ pẹ̀lú èròǹgbà pé ó fi ògo rẹ̀ hàn nínú ayé rẹ̀. Gbogbo ohun tí ò ń pọ́nlé tí ò ń pè ní tirẹ̀ yìí, ìwọ kọ́ ló ní. À gbọ́nà, Bíbélì sọ pé ara rẹ̀ ní tẹ́ḿpìlì Olúwa, kódà ibẹ̀ gan ní ń gbé. Ó wá sọlé Olúwa dọjà gbági tí gbogbo èèyàn ń ná. Ó sọlé Olúwa di mẹ́ta tẹ́ńkọ́bọ̀. Ṣó wá dìgbà tí ayé rẹ̀ bá di skátàskátà, tó bá di yá pẹpẹ iṣu ata yányan, kí o tó mọ̀ pé òjò ẹ̀sìn rẹ ti ṣú, ìdájọ́ rẹ súnmọ́ etílé? Àti ẹ̀gbọ́n náà, àwọn tó ṣerú rẹ̀ lánàá, ó rò pé wọ́n mú jẹ àbí? Kò tí ì pẹ́ jù, nítorí èmi sì wà nínú imú rẹ̀. Ó jẹ́ tètè padà sọ́dọ̀ ẹni tí ó ní gangan, kí o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí o lè padà sínú agbo ìgbàlà. Bí ènìyàn bá mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ lọ́rọ̀ bàbá mi. Mọ̀mọ́ kó ti ló ń lo yaba. Ó wá rò wípé kò sí ìrètí mọ́. Irú yín ni Ọlọ́run tèmi ń wá. Gbogbo ọ̀nà kùrukùru rẹ ni yóò gùn. Ìwọ kọ́ ló ní o, ò sì lè lò bó ṣe wù ọ́ tó yí ọ.